Ní ọjọ́ tó o ti jíǹde
Ever since you resurrected,
láti ní òmìnira
we got our freedom
kúrò lọ́wọ́ èṣù àti àrékérekè rẹ̀.
from the devil and his wiles.
Torí pé àwa gbà ọ́ gbọ́, a dẹ̀ sinmi lé ọ.
By the virtue of our faith and belief in you,
Gbogbo àwọn tó ń gbò mí tán sì ń wò mí báyìí.
viewers and listeners under this program,
Mo gbàdúrà lórúkọ rẹ Jésù.
I pray in the name of your holy Son Jesus Christ.
Jẹ́ kó ní kọjá ọjọ́ àfiyèsí wọn.
Let today be the remarkable day.
Bí a bá rán mi níṣẹ́ ní tòótọ́,
If truly I am commissioned
kó tó pé 72 hours,
at the space of 72 hours,
ohun tó ti gbàgbé pé kò kàn ọ́,
what you had forgotten that it could not be your portion,
ayọ̀ tó ti gbàgbé pé kò lè wálé rẹ,
the joy you think can never be your portion,
ìṣẹ́gun tó ti gbàgbé pé ọmọ rẹ yẹn lè ní,
the victory you never think your child could have.
alágbára kó bẹ ayé rẹ wò.
Amen.
Mo wí lórúkọ Jésù ti Násárẹ́tì.
I speak in the name of Jesus Christ of Nazareth.
Pátápátá ogun ayé rẹ wó dànù.
Totally, your battle is won.
Pátápátá ó yá gbàgbé ìbànújẹ́.
Forget your sorrow.
Ẹni tó mú Ísírẹ́lì kúrò ní Íjíbítì
He that took Israel out of Egypt at the fullness of time,
nígbà tí ọjọ́ pé, òkú àkọ́bí wọ Íjíbítì.
the dead firstborn, all the firstborn in Egypt died.
Olúwa bínú tí ò bírí.
God was angry like never before.
Torí pé ó fẹ́ jáde kúrò lóko ẹrú.
Because of your deliverance today,
Ìṣẹ̀lẹ̀ ńlá wo ni kò ṣẹlẹ̀?
a great event will happen.
Torí pé a fẹ́ gba aṣọ àárù lórí ẹ.
Because you will come out of laborer job.
Torí pé a fẹ́ mú ìlérí ayọ̀ rẹ ṣẹ.
Because your joy will be fulfilled.
Mo wí lórúkọ Bàbá, tọmọ tí Ẹ̀mí Mímọ́.
I speak in the name of the Father, Son, and Holy Ghost.
Torí pé o fẹ́ lórí àga ọlá rẹ.
Because you are going straight to your throne.
Ẹ ìṣẹ̀lẹ̀ ńlá kan mo ní kò ṣẹlẹ̀.
A great event will happen.
Ojú rere tó rí rí.
The unusual favor.
Oore ọ̀fẹ́ tí ò rí rí.
Grace like never before.
Àánú tí ò ṣẹlẹ̀ rí.
Mercy that is unusual.
Bílẹ̀ bá ti mọ́ tòòrùn yọ.
Once the day break and the sun rises.
Ojú rere àti àánú
So favor and mercy
àtoore ọ̀fẹ́ tí ò ṣẹlẹ̀ rí yóò ṣẹlẹ̀ láyé yín.
and grace unusual happen in your life. Amen.
Lórí iṣẹ́ rẹ wàá rí ojú rere.
Over your job, you will see favor.
Ọmọ tó o ti gbàgbọ́ pé gbókù ẹ̀ kúrò lé ìwòsàn yẹn.
The child you think will die in the hospital.
Ojú rere ìwòsàn látọ̀run.
A favor for healing from above.
Ee kó bà lé ọmọ náà.
Rest on the child.
Ọlọ́run àjíǹde kó bí ayé rẹ wò.
God of resurrection, visit your life.
Iṣẹ́ tó rò pé kò lè dín ńlá yẹn.
The job you thought can never be great.
Ojú rere yóò wọlé iṣẹ́ náà.
Favor will visit that job.
Oore ọ̀fẹ́ tí ò sí rí yóò wọlé iṣẹ́ náà.
Grace unusual will rest on the job.
Ẹ ó sì di alábùkún fún.
You shall become blessed.
Ojú kò sì ní tì yín.
And you will be free from shame.